Wọ́n jọ ń fà láàrin àwọn. Ìgbà tó di January, èmi àti FM jọ wà ní location.
January last year.
Location tó wà.
January last year.
Last year.
Okay.
Yes, location tó wà lèmi náà wà. Wọ́n pè wá lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìfẹ́ mo ṣe máa ń táyọ̀ sọ̀rọ̀ lórí fẹ́ wá ibi tí wọ́n fún mi ò tẹ́ mi lọ́rùn, kíní kan ní à bá Fẹ́mi sọ̀rọ̀ kó gba Supreme Hotel fún ẹ náà, kíní kan kíní kan. Mo nfẹ́ ló máa stress wọn. Then mo lọ sọ́dọ̀ mi, FM gba Supreme Hotel fún mi náà, kíní kan. Wọ́n ní, "Ah, okay, no problem, lọ gbà." Bí táwọn FM náà sọ nìyẹn. The next thing, àṣàyàn kan pè mí ni, ẹ Fẹ́mi ò bá mi sọ̀rọ̀, kíní kan kíní kan, kí ló ṣẹlẹ̀?
No, ẹ sọ part tí FM ti bí yín pé ṣé o ti sọ fún ìyàwó mi pé mo fẹ́ gbòtẹ́ fún ẹ.
Yes, FM bí mi pé, yes, FM bí mi pé ṣé o ti sọ, ṣé o ti inform Táyọ̀? Wọ́n ní àwọn náà ni wọ́n ní kí wá bá yín. Yes, mo sọ ní àwọn ni wọ́n ní kí wá bá yín. So kí lorúkọ ẹ̀? Kí ló lẹ́yìn ìgbà yẹn, àǹtí Táyọ̀ dẹ́ pè mí, ẹ kíní kan, Fẹ́mi ò bá mi ṣe òtútù rí nǹkan tí Fẹ́mi ṣe, kíní kan, kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ní wọ́n ní àwọn reach out sáwọn business associate ọkọ àwọn. Òun ní, ah, àǹtí Táyọ̀, kílẹ̀ lọ reach out sọ ní ẹ báwọn daddy ṣe dẹ́jọ́ yìí ò tẹ́ àwọn lọ́rùn. Àwọn dẹ́mẹ̀ pé English làwọn people yẹn, àwọn lè máa wà, àwọn máa wà reasonable. Mo ní, àǹtí Táyọ̀, àwọn business associate ọkọ yín. Immediately mo lọ bọ́kọ wọn because set kan láwọn FM, kí ló ṣẹlẹ̀? Then FM sọ fún mi pé mo ti máa ń warn Táyọ̀ kó má lọ bí ìjẹ́ mi. Tó bá lọ bí ìjẹ́ mi, bí bàbá ẹgbẹ́ ó fẹ́ pa mí ni. Nǹkan tí mo fi ń jẹ́ Fẹ́mi Adébáyọ̀ nìyẹn. Bí problem yẹn ṣe bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní fà á tó fi di pé FM kó kúrò nílé. As obìnrin, èyí FM ni mí, mo dẹ̀ máa ń bá àǹtí Táyọ̀ sọ̀rọ̀. Mo need láti support àǹtí Táyọ̀, kí n show wọn ní love during a trying time. Mo máa ń bá wọn sọ̀rọ̀ kíní kan kíní kan. Ìgbà tó yá, wọ́n try, wọ́n fẹ́ gbógun jẹ, wọ́n fẹ́ ṣe kíní kan tí Fẹ́mi bá wálé, máa para mi, máa ṣe kíní kan tẹ́ òkú kíní yìí o ò ní mí ní ẹ calm down. Ìgbà tó wáyé pé gbà tí mo ti ń bá yín sọ lẹ́tí ní sùúrù, ọ̀rọ̀ yóò ní tó gbogbo eléyìí. Then the next thing, wọ́n wà nínú room wọn lọ́jọ́ yẹn, wọ́n wá ní tó wọ́n wà lórí fóònù pẹ̀lú mummy wọn náà wà ń bẹ̀, wọ́n wà lórí fóònù pẹ̀lú mi, ọkọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi, àbúrò mi kan náà wà ń bẹ̀, mumsy mi náà wà ní sísẹ́yìn mi. Fóònù mi dẹ̀ ní bí mo ṣe máa ń sọ̀rọ̀ last week, fóònù mi wà. Mo ní ọ̀ àǹtí wa ní aṣáájọ ń sọ̀rọ̀ lẹ́kùn ọ̀rọ̀ ẹni sùúrù, ẹni sùúrù náà lájọ ń sọ. Wọ́n wá ní tó mo mọ nǹkan tó ń dùn Fẹ́mi nínú. Mo ní, like, kí ló ń dùn wọ́n nínú? The next thing, àwọn ọmọ ẹ̀ ló ń dùn nínú. Ṣé nítorí pé mi ti bí ọmọ tó wà autistic? Ẹ màá dẹ̀ pa wọ́n dànù ni. Ní àǹtí Táyọ̀, kí lẹ sọ? Ẹ máa pa wọn. The next thing tí mummy wọn máa sọ, tó ń Táyọ̀ mà ló ń bá sọ̀rọ̀ lórí fóònù. Ah, oh, tó má ló ń bá sọ̀rọ̀ Táyọ̀ tó má ló ń bá sọ̀rọ̀ lórí fóònù. I was like, "What?" Because mo expect kí mummy wọn sọ fún ẹ pé wọ́n burúkú wo ló sọ yẹn. But wọn sọ bẹ́ẹ̀. Mi ò ní any problem pẹ̀lú yẹn. Mo sì ń bá wọn sọ lẹ́yìn. Àǹtí Táyọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má try nǹkan tẹ́ ẹ sọ yẹn. Mo ní Ọlọ́run jẹ́ ká rí ṣù, gbogbo nǹkan ni wọ́n máa padà ló máa padà settle. Ẹ ní sùúrù. Bí mo ṣe máa ń fún wọn ní sùúrù nìyẹn. Kó pẹ̀ mọ̀ wálé, wọn ò wálé, wọn ò wálé, wọn ò wálé. Ok, ọjọ́ yẹn, ìgbà tí wọ́n wá jọ ń sọ̀rọ̀ ìpè lórí kẹsẹ̀ lé wálé náà ni time yẹn, wọ́n ti ń bá àwọn àǹtí Rúkì sọ̀rọ̀. Àwọn àǹtí Rúkì ti mú wọn lọ lé àwọn aláàfáà and everything. Mo mú àǹtí Táyọ̀ lọ sí church. Yes, mo mú wọn lọ sí church lórí ọ̀rọ̀ ọmọ wọn, torí pé wọ́n máa ń bi mí pé àgbà kí ni àdúrà àtàwọn oògùn tí mo máa ń lò fọ́mọ mi ni òun ló jẹ́ kó improve. Mo mú wọn lọ sí church, mo ní parọ́. Then ẹni àwọn àǹtí Rúkì wọ́n mú yín lọ kíní kan kíní kan. Mo sọ fún yín, àǹtí Táyọ̀, owó tẹ̀ náà yìí ti pọ̀ jù, kò sẹ́ni tó máa gba 50,000 kíní kan thousand lọ́wọ́ yín. Owó yẹn lè fi ṣe nǹkan gidi. Then wọ́n ní nǹkan kan dẹ̀ sọ sí mi lọ́kàn bó ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ní kí nìyẹn? Wọ́n ní màá sọ fún ẹ tó bá dọ̀là. Then wọ́n pè mí lọ́jọ́ kejì, wọ́n dẹ̀ sọ fún mi tó ń mo mọ nǹkan tí mo máa ṣe.
Nǹkan tí mo máa ṣe fún Fẹ́mi, Fẹ́mi èètì orúkọ ẹ̀ níta, kò like ẹ̀. Mo ní okay, kí wàá la máa ṣe? Wọ́n ní kí ni? Màá lọ sí online, màá dẹ̀ sọ yí pé Fẹ́mi mi ṣoògùn owó àtọmọ mi. Màá dẹ̀ sọ yí pé ibi tó mú mi lọ ni wọ́n ti sọ bẹ́ẹ̀. Mo ní àhà, Àǹtí Táyọ̀, ẹ ṣe máa sọ irú nǹkan bẹ́ẹ̀? Níbo ni mo mú yín lọ tó ń ti sọ bíbí tí mo mú yín lọ o? Ibi àdúrà ni, and gbogbo bí tá a lọ, ọ̀rọ̀ ọmọ la fi lọ. Mi ò fẹ́ ẹ ní kí lorúkọ ẹ kankan. Ẹ jọ̀ọ́, ẹ má forúkọ mi gbọ́. Mo ní tẹ́ bá forúkọ mi burú, ó máa di problem sí mi lọ́rùn. Mo ní àǹtẹ̀, kí ló tẹ, kí lẹ máa fi, kí lẹ fẹ́ rò débi irú ọmọ ẹ? Mo ní tẹ ibùn tẹ́yìn méjì ò bá fẹ́ra mọ́, ìyẹn ò sọ pé kẹ́ ẹ bà orúkọ wọn jẹ́. Mo sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Then after some week, FM pè mí. Ẹ ló tó ó ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an. Ní kí ló ṣẹlẹ̀? Mo ti rí ibi tó dúró sí. Ó ṣe, mo àpèṣẹ. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ló mú Táyọ̀ lọ sí ibi tó mú Táyọ̀ lọ. Wọ́n sọ pé mo fi Táyọ̀ ọmọ ẹ̀ ṣògùn owó. Mo ní ta ló sọ fún yín bẹ́ẹ̀? Wọ́n ní Táyọ̀ sọ fún. Wọ́n ní Táyọ̀ sọ fábùrú àwọn tó wà ní France. Mo ṣe sọ fún mi nìyẹn. Ìpè ọ̀sẹ̀ pé tí ó bá kí n ṣe pé òun nífẹ̀ẹ́ fẹ́ mi, ṣe bíbi tí tó ń mú mi lọ, ṣe bí wọ́n sọ fún mi pé Fẹ́mi fi mí ṣòwò àtọmọ mi, and mo dẹ̀ ṣì dúró tí kinní kan. Wọn kò, subhanallah, irú wọn wò lélẹ̀? But mi ò ní nǹkan tí mo fẹ́ fi prove ẹ̀ fẹ́fẹ́ ní time yẹn. The only thing tí mo sọ fún wọn ni pé ẹ má bínú sá, mo ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Bọ̀ ibi tí mo mú wọn lọ, èyí alágbọ̀n jẹ́ tí wọ́n tẹ kí n sọ̀rọ̀ délẹ̀ tó fi kọ́ fún mi lẹ́nu. Then mo wá sọ̀rọ̀ yẹn, mo sọ fún guardian mi, spiritual father mi, mo sọ fún àǹtí mi kan náà, mo ní nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, báyìí báyìí láǹtí Táyọ̀ ti máa ń sọ. Mo ní but ọkọ wọn wá pè mí, mo realize pé wọ́n ti lọ fi mí parọ́ lọ́dọ̀ àbúrò ọkọ wọn. Ẹni ẹ wá ní ṣòrí láti ìsìn lọ, tó bá ti ń bẹ̀ sọ̀rọ̀, máa record and má wàá record ẹ̀ nìkan, make sure pé ó tún ọ̀rọ̀ yẹn sọ, torí ọ̀rọ̀ yìí ó máa padà rò pé ó máa dàlẹ́ ẹ lórí. Wà á ti mo rí ẹ̀ńtẹ́ nìyẹn jẹ́. Then reason mo wá lọ tún wọn pè, ẹni tó bá gbọ́ voice record yẹn dáadáa, ó máa mọ̀ pé kò kí ń ṣe pé ọ̀rọ̀ tán ṣẹ̀ṣẹ̀ sọ, wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀, bó torí pé mo need the proof, mo need the evidence láti mú dání in case tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, tẹ́tẹ̀ bá tún wá bá mi, mo máa lè present, máa lè yọ ara mi. Ó ní voice recording yẹn. Then I started recording every conversation. Mo dẹ̀ wá diplomatic pẹ̀lú wọn. Mi ò jẹ́ kán mọ̀ pé bóyá mo record or anything.
And ẹ sọ fún náà, ẹ sọ fún ìyẹn Aládùkẹ́ pé ọkọ ẹ ti pè mí o, ó sọ pé ẹ sọ, ẹ bá sọ.
Ìyá Aládùkẹ́ o, mo fi mo wà diplomatic. Mi ò sọ anything fún wọn. Because tí mo bá sọ fún wọn, mo ò ní rí proof tí mo fẹ́ rí, mi ò ní mú nǹkan tí mo fẹ́ mú jáde. Then gbogbo ṣe ń sọ, I have so many voice recording on my phones, but mo try láti protect wọn because even tí wọn bá fẹ́ ọkọ wọn mọ́, ilé kan wọ́n tún lè possible kan gbẹ́rù wọn sílẹ̀. Àwọn ọ̀rọ̀ tí kò dáa, tí kò ṣe máa gbọ́ létí, yes, tí wọ́n ti sọ, but wọ́n push mi. Wọ́n ẹ̀mí pé téèyàn bá ti súnyàn súnyàn súnyàn, tó bá súnyàn, tẹ́ni tó bá ń léyàn bá súnyàn, tó bá wà kọ wà dí ojú padà.
100%.
Ó ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ṣé wàá rí nínú ọ̀rọ̀ yìí náà, after mo bẹ̀rẹ̀ sí ní record wọn. So ìgbà tó wá yá, wọ́n wá send picture mi sí kọlá sí woman tó máa bá wa gbàdúrà àtọrúkọ mọ́ mi. Wọ́n wá ní àwọn fẹ́ Kẹ́ bá wọn, wọ́n wá ṣe delete for you and ẹni ẹ ti rí ẹni ẹ wá pọ̀ pé, ah, Aunty Táyọ̀, ẹ send
Ta ló send ẹ̀? No, ẹ dúró, ta ló send picture yín àtorúkọ ìyá yín sí ẹni tó ń bá yín pray? Ta ni?
Sister Táyọ̀, of course. Ìyẹn Aládùkẹ́. So wọ́n wá delete ẹ̀. Ẹni ẹ wá ní ẹ send picture ọmọ Moses mi, wọ́n ẹ delete ẹ. Wọ́n ní ẹ mummy, mo fẹ́ kẹ́ ẹ bá mi wò ó, ṣé tó ń wò lè dà mí? Tó bá yẹ kó lè dà.
Mummy, ìtẹ́ bá lè ṣe tó yẹ gbogbo nǹkan táwọn ti sọ fún ti máa kúrò lọ́pọ̀lù ẹ̀, ẹ bá wọn ṣe. Then woman yẹn pè mí. Woman yẹn wá sọ fún mi pé nǹkan báyìí báyìí níyàwó Fẹ́mi pe àwọn tó sọ fáwọn, but táwọn ò bá play along pẹ̀lú ẹ̀, káwọn gbowó lọ́wọ́ ẹ̀, á lọ ṣe níbòmí. So àwọn gba owó lọ́wọ́ ẹ̀, but we are very careful lórí ọ̀rọ̀ yìí. Then mo stop láti máa pick call wọn ní February nìyẹn. Mo stop láti máa pick call wọn. Then wọ́n wá send message mi tó ń mò ń pè ẹ́, ò gbé fóònù kìíní kan. Mo gbé voice recording yẹn náà lọ́wọ́. Mò ń pè ẹ́, ò gbé fóònù. Mo wá ó ní mo fi send voice note tí mo send sí wọn pé mi ò ní problem pẹ̀lú yín, Àǹtí Táyọ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún mi, ó save. In fact, ẹ bá rẹ̀ mi àtẹ̀fẹ̀ tá a jọ jókòó pọ̀, tá a jọ ń jẹun, ẹ má ever rò yí pé mo fẹ́ tú àṣírí yín fún wọn. The only ìgbà tí mo máa sọ ọ̀rọ̀ inú mi síta òun ni tẹ́ ẹ bá lọ sí online, tẹ́ ẹ lọ pa àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ pamọ́ wọn yẹn. Mo ní màá bọ́ síta, màá sọ ọ̀rọ̀. Mo ní bìkọ́ ẹ̀rí ọkàn ò ní jẹ́ kí n gbádùn. Then the next thing, and that send voice note tó ń níbo àwọn máa burú lẹ́dàá o, ṣé bí wọn ló máa mú mi lọ ní alájò mo. I was like, eh, apá mi jábọ́ ló jẹ́ sẹ́ pé what is this? Ibẹ̀ ni mo ti mọ̀ pé yes, mo ti wà in mess. Then mi ò bá wọn sọ̀rọ̀ mọ́ lẹ́yìn ìgbà yẹn. Mo face family mi. Then mo notice nínú ilé mi, tí mo bá sọ oúnjẹ fọ́kọ mi, ọkọ mi máa ní kí n taste ẹ̀. Wọ́n ò pé, ah, kí ló ṣẹlẹ̀? Ọjọ́ òní ẹ bẹ̀rẹ̀. Mo máa taste ẹ̀. There was a day mo wá ní mi ò ní taste oúnjẹ yẹn. Wọ́n á ní, "You this fetish woman." Mo ní, "Fetish?" Mo ní lọ́jọ́ tó ti fẹ́ mi, mo ní o ò rí gbẹ́rẹ́ kankan ní ara mi rí. Mo ní the only ibi tí wàá mọ̀ ìfún mo máa lọ, èmi máa ń gba àdúrà. Aládùúrà gbọ́dọ̀ yàtọ̀. Mo máa ń gba àdúrà, mo máa ń lọ sórí òkè. Muslim ni mí, yes, Barakat lórúkọ mi, but mo máa ń lọ sí orí òkè, mo máa ń gba àdúrà. Mi ò lówó tí mo fẹ́ fi ṣoògùn, àdúrà ni mo lè gbà. Àdúrà tí mo bá dẹ́ gbà, ó máa gbà jù nítorí tí mo bá fún wọn lówó kan máa gbà fún mi lọ. Believe mi nìyẹn. Then ìtọ́kọ mi sọ yẹn, ó yà mí lẹ́nu. Mo bá rántí pé there was a day tí mò ń drive, tí cousin ọkọ mi pè mí pé níbo lẹ wà, ẹ switch video call. Mo ní mò ń lọ church ní, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ ṣáà switch video call. Mo sì ó rí pé mò ń drive. Ìgbà tí mo tún dé church, ó tún pè mí, ẹ mo fẹ́ wojú yín.
Ìyẹn àbúrò ọkọ titi yín.
Àbúrò ọkọ mi. Wọ́n gbà ọ̀rọ̀ yìí tí bí cousin ọkọ mi, bí ẹgbẹ́ ìtìlẹ̀ wọn ṣá, wọ́n ti ẹgbẹ́ àwọn kùn wọn ẹgbẹ́ àtàbúrò wọ́n pé ọ̀rọ̀ yìí tí ń ṣe. Wọ́n rántí pé ní òru ọjọ́ yẹn, àbúrò ọkọ mi send message kan sí mi. Ó sọ fún mi pé Ọlọ́run máa inú kan yín ò ní pa yín, Ọlọ́run máa bá mi kó yín, á máa bá mi protect yín. But mo kàn ṣe àmì, mi ò mọ nǹkan tó mì. Then mo ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gangan, mi understand. Mo wá pe ẹ̀gbọ́n ọkọ mi. Gbà tí mo pe ẹ̀gbọ́n ọkọ mi, ní Káyọ̀dé ni mo wà fetish kìíní kan kìíní kan. Bẹ́ẹ̀ ṣàṣọ pé irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Ah, ó ṣe máa lọ wà fetish kìíní kan. Then after then, mo kàn sùn ní òru ọjọ́ yẹn ni. Then èmi àtọkọ mi dé, bó ṣe wọlé, ó discuss business ẹ̀ pẹ̀lú mi pé à nǹkan báyìí ló ń fẹ́ ṣe next step òun. Àdẹ̀jọ sọ̀rọ̀ ìfà tó ra ṣàwámà wá fún mi lálẹ́ ọjọ́ yẹn. Mo ní mo ò fẹ́ jẹ, mo ní mi ò fẹ́ jẹ, mo ní mi ò fẹ́ jẹ ṣàwámà pé mo ti ń kùn mí pé màá jẹ lọ́la. Torí lẹ́yìn wọ́n ti bá padà pa wá parí ìjà yẹn. Don't get me wrong, marriage mi ò wá 100% perfect. Yes, mo kò kì í ṣe, and there is no perfection anywhere. Then the next thing, mo rí pé ọkọ mi àfi gbà látọjú oorun gbúgbúgbù kí n tó lajú. Wọ́n fẹ́ Fẹ́mi Adébáyọ̀, ó ti fògùn bá yé mi jẹ́, wọ́n lóògùn ló fi gba mọ́tò lọ́wọ́ mi, wọ́n ní kinní kan ní nínà yẹn pọ̀ débi pé ó nà mí wọ coma ni. Gbàgbọ́ rush mi lọ hospital kinní kan. Ìgbà tí mo máa lajú lóòrù, ọkọ mi kúnlẹ̀ síwájú mi. Ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ní for the past 3 weeks ló ti ń bá mi sọ̀rọ̀. Òun ló sọ yí pé òun fẹ́ Fẹ́mi Adébáyọ̀, tó bá ti kúrò lé ọ̀dọ̀ Fẹ́mi Adébáyọ̀ ni ó máa ń lọ. Hey! Àǹtí Táyọ̀, mo ní bọ̀ ìwọ ọmọ bẹ́ẹ̀ mi àti ẹ̀fẹ̀ mi ṣe máa ń receive call, ọmọ bá ń Táyọ̀ ṣe máa ń pè mí. I don't want to see you, just leave me.
Leave me alone. Then àwọn hospital yẹn, wọ́n fẹ́ pọ̀ ọlọ́pàá sọkọ mi. Mo ní no, family or family really, we are going to sort it. That don discharge me, everything. Ọkọ mi yóò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkọ yóò kọ́kọ́ wò pé bóyá kò ń bẹ̀bẹ̀ wà tó yá, ó dẹ̀ da ogun ẹ̀rú kíní kan. Àǹtáyọ̀ sọ yìí pé ó léèyàn kan tó wà ní UK gan tó ẹ pé tọ́mọ ẹ dé sí lọ́dọ̀, tó ẹ pé ex boyfriend ẹ tó ń fẹ́, tó ń ṣe kíní kan, gbogbo chat wà tìyẹn, wọ́n send ẹ̀ sóhun. Subhanallah. Wọ́n á rántí pé nígbà tó mọ mi fẹ́ travel gbà yẹn lóòótọ́, ọdún yẹn lọmọ mi dé sí. Ẹni yẹn ò wá fẹ́ ẹni yẹn ò wá fẹ́ kọ́ ọmọ mi dé. Àǹtí Táyọ̀ wá ní kí n máa play along pẹ̀lú ẹ̀ ní tí chat dọ́dọ̀ àǹtí Táyọ̀ nìyẹn. And then mo máa ń fọ́n chat pé nǹkan tẹ́ni yìí sọ nìyí, kí ni kí n fi dá a lóhùn padà. Then àǹtí Táyọ̀ fọkọ mi ní gbogbo chat yẹn. Okay, no problem. Then mo lọ rí ọkọ mi fẹ́ try láti ó fẹ́ gbọmọ mi lọ́wọ́ mi. Then mo ní láti lọ sí human rights affairs. Then wọ́n dẹ̀ bá wa dá sí i, bàtà dẹ̀ sọ̀rọ̀. Then wọ́n sọ fún wa pé wọ́n need láti dissolve marriage wa, ipe because gbogbo ọ̀rọ̀ yìí, òye ilẹ̀ ti bàjẹ́, gbogbo ẹ̀yin méjì ẹ̀ máa nara yín lọ ni. Kò ní point. Then wọ́n dissolve marriage mi. After then, mo dẹ̀ Táyọ̀ wá send message sí pé òun bínú pé òun gbọ́ ìkọ̀kọ̀ mi náà mi, òun sorry, ipò òun accuse me wrongly. Àwọn nǹkan tó ń gbọ́ ni. Mo ní àwọn nǹkan tẹ́ gbọ́ ni. Mo ní since you have decided to go low, I will go lower with you. Mo ní kà ní yín. Ó ní kí ni nǹkan tí mo ṣe fún yín, kí ni mo gbà lọ́wọ́ yín? Mo ní ẹ ti wá ṣé wá rí o, kò stop ẹ. Gbogbo àwọn family ọkọ mi lórí reach out lẹ́yọ kọ̀ọ̀kan tó sọ fún mi pé mo máa ń ṣoògùn, mo máa ń mú òun lọ lé olóògùn. Ṣe ti understand? Then àbúrò ọkọ mi wá sọ fún mi pé, ah, àǹtí Táyọ̀ dẹ̀ reach out sóhun, òun lòún fi pè yín ní video call lọ́jọ́ yẹn, wípé ó ní ẹwà lẹ́gbẹ̀ẹ́ pé ẹgbẹ́ FM lẹ́wà ẹjọ́ wà lóòótẹ́ ọ̀ báyìí báyìí. Ìgbà tó ń pè yín, òun sọ fún ẹ pé, ah, mummy Fad ò sí lóòótẹ́ pẹ̀lú ọkọ̀ yìí, church mummy Fad wà o. Ó lóun fìdẹ̀ bá padà. Ó ní then why tó fi lọ reach out sí ọkọ yín? Ọ̀rọ̀ yẹn ṣàwà messy gan. Mo dẹ̀ fi sílẹ̀. Then ó wá fẹ́ outsmart mi. Nǹkan tó kó bá nìyẹn. Yes, n tí mo lè ló kó bá nìyẹn. Ó wá sáré lọ sọ́dọ̀ àwọn family ọkọ wọn. Ah, àwọn ti fẹ́ sùn kà tó ló ń kó àwọn ní gbogbo nǹkan táwọn ń ṣe látọjọ́ yìí. Kò mọ̀ pé mo ní voice recording lọ́wọ́. Then ọkọ mo gbọ́ ọ̀rọ̀ yẹn wá messy. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mo gbọ́ wọ́n ṣe ń sọ ọ́nù family wọn, everything. FM pè mí pé o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Then mo sọ fẹ́ FM, mo ní, "Can you please, ṣe ẹ lè wá bá mi? Mo fẹ́ rí yín, ẹ̀yin nìkan ni mo fẹ́ rí." Wọ́n dẹ̀ wá, mo dẹ̀ fún wọn ní gbogbo voice recording yẹn.
Oh, ẹ wá pé FM pé kó pàdé yín ní ibo lẹ́sọ yẹn?
Yes, wọ́n wá síbàdàn, wọ́n wá bá mi.
Wọ́n lọ bá yín.
Mo dẹ̀ fún wọn ní gbogbo voice recording yẹn nílé mi. Mo ní èmi ò kọ́ ìyàwó yín sí yín o, but ó difficult fún mi láti máa sọ fún yín pé ìyàwó yín sọ báyìí, ìyàwó yín sọ báyìí, ìyàwó yín sọ báyìí. Ṣé dalẹ́rú dalẹ́rú yín? Ó tó tẹ pè mí, tẹ accuse me wrongly, ó jẹ́ kí n sọ fún yín pé mi ò ṣe, but mi ò ní proof láti sọ pé mo ò ṣe, because wọ́n bá ní mo ò ṣe, ẹ̀ ní believe mi, torí ẹ̀mí pé mi àti ìyàwó yín jọ máa ń rìn, àdẹ̀jọ máa ń sọ̀rọ̀. Mo nítorí ẹ̀ ni mo fi bẹ̀rẹ̀ sí ní record wọn. Mo ní so àwọn nǹkan tí mo record ni wọ́n dẹ̀ gbọ́. Wọ́n gbọ́ so many ọ̀rọ̀, wọ́n gbọ́ oríṣiríṣi nǹkan. Good. Mi ò ní mind láti release voice note tí kò bá kí n ṣe pé ó lọ sọ́dọ̀ àwọn wọ́n lọ sọ́dọ̀ àwọn family ọkọ wọn wọ́n lọ Mọ́ mi níbẹ̀.
láti parọ́.
Then since then, I've been fighting a lot of battle spiritually, physically, mentally. Kò jẹ́ kí n wà stable. Wọ́n ṣe to the extent pé wọ́n reach out sí last born lé last born mom sí mi, torí pé wọ́n mọ̀ pé yẹn Àwọn ọmọ èèyàn lè má níwẹ̀ nínú ẹbí. Kẹ̀tì understand? Wọ́n reach out sí wọn, láwọn máa fún yẹn ní ₦2 million. Ipe mo ní chat wọn lọ́wọ́, ipe kó lọ mú fóònù mi wá, kó dẹ̀ kó lọ kó àwọn fóònù mi wá, kó dẹ̀ mú àdírẹ́sì mi, kó fáwọn ládírẹ́sì ilé mi.
Ìyẹn Ìyẹn Aládùkẹ́ chat àbúrò ti tẹ̀yìn kó máa fún lówó.
Then I was like, wow. Sister Tayo, yes, Sister Tayo. Aládùúgbò. Tó bá àwọn fún lówó.
Ẹ dẹ̀ lẹ́fídẹ̀nsì ẹ̀ lọ́wọ́.
Lọ́jọ́ ìjọba burúkú bẹ́ẹ̀ yẹn láìkó owó, wọ́n ti jọ ń fúnra wọn lówó. Ṣùgbọ́n ẹ fẹ́ pé ìyẹn ń gbọ́ ọ̀rọ̀ ó ń record mummy mi, ó ń send ẹ̀ sí Aládùkẹ́.
Tó rán ti fún lówó.
Pé wọ́n ti fún lówó. Ọ̀rẹ́ ẹ̀ kan ló wá jẹ́ kémi mọ̀ pé kó dùn ún gbọ́ àwọn ìwà kan lẹ́nu tó mẹ́ pé ó léèyàn kan tó máa ń pè lẹ́kọ̀ọ́, ìyẹn Aládùkẹ́ àbí kí ni wọ́n máa ń pè ní ẹni mummy ìyẹn Aládùkẹ́, kó dẹ̀ fún wọn tó ń jẹ. Ó ní ẹni yẹn máa ń fún lówó ibi tó ti ń owó tó fi ń ná tó ń ná lẹ́nu jọ́ mẹ́ta yìí nìyẹn. Ó dẹ̀ ń sọ̀rọ̀ yín láì dáfẹ́ nìyẹn. Mo ní ẹ̀hẹ́n. Then mo sọ, mo wá pè wálé mi, mummy mi ṣe kàn wá ẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ ẹ̀ kò ń ṣe pé òun gbowó lọ́wọ́ wọn bẹ́ẹ̀ yẹn náà, òun ò padà mú fóònù yẹn, òun ò padà ṣe kinní kan. Mo ní kàṣíò kẹ́lẹ́ bá mọ, mo kàn sọ́ọ́lì kẹ́lẹ́ bá mọ length how far tí àǹtí Táyọ̀ tó bá fẹ́ báyọ̀ tó máa ń dijú báyọ̀ jà ni. Yes, ó máa ń dijú tán báyọ̀ jà ni. Length tán ti lọ. So ẹ jọ̀ọ́, mi ò mọ̀, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag mi online, ẹni mo dalé yín rú. Báwo ni mo ṣe dalé yín rú? Like how? So tí kò bá kí n ṣe pé wọ́n drag mi online, mo ò ní ever ẹ sọ ẹni ọkọ yín ò kì í fún yín lówó. Kò sí nǹkan tó kàn mí o, but pẹ̀lú nǹkan tí mo mọ̀, mo mọ̀ pé ọkọ wọn ṣì ń fún ọmọ wọn ní ₦800,000 monthly. Látìgbà tí wọ́n ti jà. Yes, monthly ọkọ wọn máa ń fún wọn. Nígbà tí wọ́n jà yẹn náà, gbogbo time orí pé wọ́n jà, wọ́n kẹ́rù kó tó pé wọ́n bá marriage tèmi náà jẹ́. Mo mọ̀ pé wọ́n lọ sí India, mo mọ̀ yẹn. Nǹkan tó prompt mi tí mo fi ṣe recording òun ni sọ yẹn. And the reason tí mo fi padà release the voice yẹn síta ó ní pé kí ló dé kò sọ ṣépè online, wọ́n ń fa àwọn ọmọ mi ṣépè, wọ́n ń ṣépè fún mi, wọ́n ń ṣépè fáwọn ọmọ mi. Ẹ wá ní kí n má sọ̀rọ̀. Ṣé kó ó ti kó ó ń ṣe mí spiritually? Ṣé kó tún pa mí kó bá mi lọ́wọ́? Oxygen tí mo fi ń mí nìkan ni kò tí gbà lọ́nà sì fún. But alhamdulillah, nǹkan yìí òun ló máa jẹ́ ọjọ́ tí mo máa sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ láì kò ń ṣe tikú láì ṣe tààrùn tí máa sọ̀rọ̀ anybody máa pè mí tí mo máa dá lóhùn lórí ọ̀rọ̀ mi. I don't need validation from anybody.
Body.
Ọlọ́run nìkan.
As long as your conscience is clear.
Yes, as long as my conscience is clear.
Okay, kí lẹ mọ̀ sí ọ̀rọ̀ shop àti ilé? Your truth.
My truth. Kò mi really wò pé ó yẹ kí n bá wọn dá sí ọ̀rọ̀ yẹn, but my truth, tẹ́ bá fẹ́ kí n sọ my truth.
Ẹ sọ.
Torí pé mo family wọn tí mo mọ̀. N tí mo mọ̀ ni pé ilé yẹn, àǹtí Táyọ̀ mọ̀ dáadáa pé mortgage ní bank loan FM ṣe rà tó dá wọn lójú. Mo dẹ̀ mọ̀ pé nígbà táwọn nǹkan kan ń ṣẹlẹ̀, bóyá wọn ò ráyè, wọn ò lè sanwó kinní yẹn mọ́. Mo dẹ̀ mọ̀ pé wọ́n reach out sáǹtì Táyọ̀. Yes, mo gbọ́ wípé wọ́n reach out sáǹtì Táyọ̀ pé wọ́n máa offer àwọn lówó láti lọ rent ilé comfortable ibi tó bá fẹ́ pẹ̀lú ọmọ wọn kọ́ máa gbé, because anytime ní bank lè gba ilé yẹn. Ṣe ti understand? And then about the shop, ṣe tó tí wọ́n jà, ọkọ wọn ra ilẹ̀ fún wọn lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù yẹn tí mo mọ̀, àti Táyọ̀ sọ fún mi, so tí mo mọ̀ àwọn sọ yí pé káwọn dìbò pé ibẹ̀ làwọn máa máa lò, bóyá ọkọ àwọn máa máa lò second side in tí mo mọ̀ nìyẹn. Then nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, bóyá àwọn báńkì fẹ́ take over, I don't know. Mo mọ̀ yí pé ọkọ wọn
Network.
reach out sí wọn, ipe ọkọ wọn reach out, mo mọ̀ ipe ọkọ wọn reach out sí wọn, ìpè kí wọ́n kọ́ jẹ́ káwọn ọmọ wọn ṣe máa develop ilẹ̀ yẹn. But ìgbà tí mo máa gbọ́ tọ́wọ́ máa fẹ́ mo padà realize pé àǹtí Táyọ̀ ti lọ talẹ̀ yẹn tiwọn.
Ha.
Nǹkan tí mo mọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ àti ilé nìyẹn. And then mo dẹ̀ mọ̀ pé ìgbà tí wọ́n lé wọn kúrò nílé, táwọn báǹkì lọ bá wọn, immediately tán reach out sẹ́fẹ̀m, mo mọ̀ pé FM gba apartment fún wọn lójú ẹsẹ̀. I think apartment yẹn gan ni wọ́n ṣì máa wà till now.
Wow, so ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tí báǹkì gba gbogbo ẹ̀, FM sì lọ rent ilé fún ìyá Aládùkẹ́.
Wọn ò tí rent ilé fún wọn. Àǹtí Táyọ̀ gba owó wọn dáhùn, wọn kúrò ní, not until táwọn báǹkì tó wá wá lẹ́fẹ̀ẹ́ wá lọ, wọ́n wá lọ gba apartment fún wọn, kán sì dúró ń bẹ̀ nà ìpè kí wọ́n lọ wá ilé tó máa mọ comfortable, ilé tó máa dúró, tó fẹ́ máa gbé. So apartment tí wọ́n bá ti gbà lé yẹn, mo mọ̀ pé apartment yẹn wọ́n sì wà báyìí.
Ṣé wọ́n ti divorce ara wọn legally? Wọ́n ti lọ court?
I cannot really say about that one, but mo mọ̀ ẹ̀gbọ́n wọn wà ní court.
One court, ok. Ṣé màá ti tó gbogbo awẹ́rẹ́ àwọn èèyàn ń bú Ọ̀gá Bello, Ọ̀gá Bello dá bàbá burúkú ni wọ́n, wọn ò dá sọ̀rọ̀ yẹn. Ṣé kò wọn lè bá Fẹ́mi sọ̀rọ̀ ni? Kí ìgbésẹ̀ wo lẹ́yìn rí táwọn family gbé?
Ṣé mo mọ̀ pé wọ́n dá sọ̀rọ̀ yẹn ní gbogbo àtọ́rọ̀ yẹn ń ṣẹlẹ̀ tó ń pọ̀.
Ẹ sọ ti password tẹ ní pé ẹnì mọ̀ pé sọ pé Ọ̀gá Bello ní ó yá change password ẹ, fóònù ló ń dájà lẹ̀.
Yes, fóònù ló ń dájà sílẹ̀. Yes, Ọ̀gá Bello ní fóònù ló ń dájà sílẹ̀ nígbà yẹn. Fẹ́mi change password ẹ̀. Password tó ń change ló máa mú àǹtá ẹ̀ sọ pé nǹkan tó wà nínú àwọn ò dáríjì wọn, because wọ́n believe pé àwọn wọn làwọn fẹ́ 100% ní nínú marriage àwọn, wípé àwọn ní láti ní password ọkọ àwọn ọlọ́mọdé máa ń sọ fún wa, ẹni sùúrù, kò kí ń ṣe wùwù báyìí náà lè máa gẹ̀tẹ̀ tó máa padà máa fún yín. Gbogbo ọ̀rọ̀ tó ti ẹ̀yin kọ́kọ́ ṣe láwọn kọ́ lọ nílẹ̀ nà kan tó fún yín, bóyá nǹkan táwọn dájú wa ṣe nìyẹn o. Ẹjọ́ yìí ò tẹ́ àǹtí Táyọ̀ lókun, nǹkan tí mo ṣàmọ̀ nìyẹn.
Ẹ dẹ̀ sọ pé Ọ̀gá Bello máa ń gbàdúrà gan fáwọn ọmọ ẹ̀.
Yẹ, daddy máa ń gbàdúrà, yes, daddy máa ń gbàdúrà. Bí àgbà tí mo súnmọ́ wọn yìí, mo máa mọ̀ pé daddy lè jì ní bí a tó máa jẹ́ láti 6 ó di 9 o'clock kan tó parí prayer tó máa ń ṣe prayer. Yes. Kò dẹ̀ kí n ṣe àwọn ọmọ wọn ní gbogbo daddy máa gbogbo ọmọ òun daddy máa ń gbàdúrà fún.
Then ó ní nǹkan náà tẹ sọ fún mi, tẹ ní pé mummy ìyẹn Aládùkẹ́ sọ pé skirt, pé ó ti gba ṣòkòtò.
That's it.
Mo fẹ́ kẹ́ sọ bẹ̀yẹn fáwọn èèyàn.
Ipe wọn ti ṣe kí ni?
Pé lóòótọ́ skirt ló wà nídìí Fẹ́mi tẹ́lẹ̀, bó ti gba ṣòkòtò ẹ̀.
Yes, mummy àǹtí Táyọ̀, because àǹtí Táyọ̀ accuse mi pé mo dalé àwọn rú. But mummy wọn lè lọ sọ́dọ̀ yọ ọkọ wọn láti lọ máa bẹ̀bẹ̀ pé àlóòótọ́ mo gbà pé skirt ló wà nídìí Fẹ́mi tẹ́lẹ̀.
Ìyá ìyàwó ló ń sọ yẹn pé mo gbà pé skirt ló wà nídìí Fẹ́mi tẹ́lẹ̀.
Táyọ̀ nínú ìyá, yes, ìyá ìyàwó ló sọ bẹ́ẹ̀ fún ìyá ọkọ.
Ah.
Please, I need to go. Thank you.
Okay.